Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá. Mo kí gbogbo ojú tó ń wò wá ní àkókò yìí. Èmi ò mọ àkókò tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bóyá ní ìyálẹ̀ta ni, bóyá ní ọ̀sán ni, bóyá ní òwúrọ̀ ni, bóyá ní àṣálẹ́ ni. Gbogbo ìgbàkígbà tó bá ń wò mí, mo mọ̀ wípé àdúrà rẹ yóò jẹ́ ìtẹ́wọ́gbà, ọ̀run yóò sì wà pẹ̀lú wa. Mo kí wa kú ìyálẹ̀ta níbi gbogbo tí a bá ti ń wò wá. Ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo fẹ́ mú wa wọnú àdúrà lọ, ṣùgbọ́n ká tó lọ sínú àdúrà, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé lórí àdúrà ló ń gbà, agbára kọ́ ni a wà lọ́wọ́lọ́wọ́. Orúkọ ti tèmi, Prophetess Mary Araoye, láti ìjọ CCC Divine Destiny Parish ní ìlú London ni àwa ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Agbára Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Ọlọ́run tó máa ń sọ ní di alààyè, tó máa tó ìhìnì kí máa sọ̀rọ̀, agbára tó jí Jésù Kristi, tó jí kúrò nínú òkú, yóò jí ògo ayé yín dìde, ẹ ó sì di aṣẹ́gun. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Ká tó tẹ̀síwájú ní èyí tí í ṣe wákàtí àti ọ̀wọ̀ yìí, mo fẹ́ ká lọ sínú ìyìn, torí pé nínú ìyìn ni Olúwa máa ń gbé. Olúwa máa sọ̀kalẹ̀ nínú ìyìn. Mo fẹ́ kó o bá mi yin Ọlọ́run lógo. Gbé ọwọ́ rẹ sókè. Ìyìn yẹ lẹ́rẹ̀ o, Ọlọ́run araba rí bí o. Ògo yẹ lẹ́rẹ̀, àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ o, arúgbó ọjọ́. Ọba tó dá àyè sí o, bàbá rere. Mo ní ìyìn yẹ lẹ́rẹ̀ o, Ọlọ́run araba rí bí o. Ògo yẹ lẹ́rẹ̀, àgbàlagbà òye o. Ìyìn yẹ ilé rẹ o, arúgbó ọjọ́ o. Ọba tó dá àyè sí o, bàbá. Bẹ̀rẹ̀ sí ní máa gbé ọwọ́ rẹ sókè. Gbogbo orin tó bá mọ̀ ọkọ láti yin Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, nítorí pé nínú ìyìn ló máa ń gbé. A máa gba ìtúsílẹ̀ nínú ìyìn, a máa sọ wá di ológo nínú ìyìn, a máa sọ wá di ọlọ́lá nínú ìyìn, a máa jagun ayé wa fún wa nínú ìyìn. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbé ọwọ́ rẹ sókè. Ó yá, máa yìn, ó yá, máa yìn, máa gbéga Jésù Kristi Olúwa Olùgbàlà wa. Ní orúkọ Jésù Kristi la yin Ọlọ́run lógo. Ní orúkọ Jésù Kristi la yin Ọlọ́run lógo. Lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ mú wa lọ sínú àdúrà. Ẹ̀kọ́ àkọlé ti òní yìí ni ìgbé ayé ogun. Bí ènìyàn bá ń gbé ní ìgbé ayé ogun, ó máa le díẹ̀ fún onítàn láti lu àlùyọ. Máa kó sóore kèmà màríkì máa da orúbayàkà. Tí èèyàn bá ń fi ìgbé ayé rẹ̀ tó ń gbé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kó sì máa gbé ìgbé ayé ogun, ó le jù. Ṣùgbọ́n mo mọ̀ pé nígbà tí o bá ń gbọ́ ọ̀rọ̀ àdúrà yìí ní orúkọ Jésù Kristi, inú ìgbé ayé ogun tó wà yẹn, ọ̀run yóò tú ọ sílẹ̀. Agbára jàrókà mòsòrèkìmà mòrẹ́kì ládàá orúbà yakàsá, agbára ẹ̀jẹ̀ Jésù yóò tú ọ sílẹ̀, wá di aṣẹ́gun. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo fẹ́ mú wa lọ sínú ẹ̀kọ́ tòní. Ẹ̀kọ́ ti tòní ní ìwé Jeremiah, Jeremiah 40 from 4, láti ẹsẹ̀ kẹrin láti máa kà. Jeremiah 40, a máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹrin. Ó ní, "Ǹjẹ́ nísinsìnyí, wò ó, mo tú ọ sílẹ̀ ní òní, mo tú ọ sílẹ̀ ní òní kúrò nínú ẹ̀wọ̀n tí ó wà ní ọwọ́ rẹ." Èmi ò mọ ẹ̀wọ̀n tá a sú ọ mọ́ níbi tó wà ní àkọ́kọ́. Mo fẹ́ kó tẹrí ọkàn rẹ ba, tẹrí ọkàn rẹ ba, tẹrí ọkàn rẹ ba. Sọ fún Ọlọ́run pé orúkọ Jésù Kristi, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, mo tẹríba ní abẹ́ òjìjí rẹ lónìí. Olúwa, mo tẹríba ní abẹ́ òjìjí rẹ lónìí. Ẹ̀mí ọ̀run, ó yá, gbé mi wọ̀. Ẹ̀mí ọ̀run, ó yá, gbé mi wọ̀. Ẹ̀mí ọ̀run, ó yá, wọnú mi. Ó yá, nínú ẹ̀wọ̀n tá jù mí sí, ó yá, tú mi sílẹ̀. Nínú ẹ̀wọ̀n ayé tá jù mí sí, ó yá, tú mi sílẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ́ di àdúrà. Agbára Jésù, mo tẹríba sí búrúburú sí abẹ́ òjìjí rẹ. Mo wọnú ẹ̀ tí ń ṣe ipá àti agbára rẹ lọ wípé gbogbo ẹ̀wọ̀n tá a fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé tá a fi dè mí, ó yá, tú mi sílẹ̀. Alágbára, tú mi sílẹ̀. Inú ọ̀gbun tá a jù mí sí, ó yá, fi agbára ẹ tú mi sílẹ̀. Ó yá, sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo tún tẹ̀síwájú. Bí ó bá dára ní ojú rẹ, ṣùgbọ́n bí ó bá dára ní ojú rẹ.
Bá mi lọ sí Bábélì ká lọ, èmi ò mójútó ọ. Ṣùgbọ́n bí kò bá dára ní ojú rẹ láti bá mi lọ sí Bábélì, jọ̀wọ́ rẹ̀ wò ó, gbogbo ilẹ̀ ni ó wà níwájú rẹ yìí. Lótìtọ́, ò ń gbé ìgbé ayé ogun, ìgbé ayé ogun, kò sówó, kò sóúnjẹ, kò sọ́mọ, kò sáya, kò sẹ́bí, kò sára, kò sí nǹkan kan, kò síwèé ìgbélùú. Ilẹ̀ tó wà ó ń gbóná mọ́ ẹ, inú ilé tó ń gbé ó ń gbóná mọ́ ẹ, kò sí alábàárò, kò sí alábàásọ. Mo ní lónìí, bó o ṣe máa máa gbọ́ àṣẹ àdúrà yìí, bó o ṣe máa máa gbà tó máa máa sọ àrò àṣẹ yẹn jáde fún Ọlọ́run, mo ní lónìí ayé rẹ yóò ní ìtumọ̀. Mo ní ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo bí tá a ti kọ̀ ọ́ sílẹ̀ yóò sọ ọ́ di ògo ayérayé. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Mo fẹ́ ká lọ sínú àdúrà yẹn kíákíá. Ó sọ fún Jeremiah, ó ní a tú ọ sílẹ̀ nínú ìdè ayé rẹ̀. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ̀ yìí, inú ìdè wo gan ni mò ń gbé? Jésù Kristi sọ nígbà tó dé ìlú Judea, ó sọ níbẹ̀, ó ní àwọn ìwẹ̀fà kan. Tá a bá wọnú Matthew 19:12, Matthew 19:12, ó sọ níbẹ̀, ó ní àwọn ìwẹ̀fà kan wà, ó ní àwọn ọmọ aráyé a máa sọ wọ́n dì. Ó ní àwọn ìwẹ̀fà kan wà, ó ní àwa fúnra wa la máa ń gbéra wa wọnú ogun. Inú ogun wo ni wọ́n ti gbéra ẹ̀ wọ̀? Àwọn ìwẹ̀fà míì dẹ̀ wà tó jẹ́ pé Ọlọ́run ló máa ń ṣe é. Ó ní mo mú ọkàn Fáráò, mo mú ọkàn rẹ̀ le láti fi gbé ògo mi ga ni. Ṣùgbọ́n àwọn ìwẹ̀fà tó kọ́ wà tó jẹ́ pé ìwọ ló gbéra ẹ wọnú ogun. Wọ́n wá sọ fún Ọlọ́run nísinsìnyí pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo inú ogun tí mo gbé ara mi wọ̀, ó yá lónìí, yọ mí kúrò. Bó o ṣe yọ Jeremáyà tó tú sílẹ̀ nínú ọ̀gbun ayé, ó yá yọ mí kúrò, kó tú mi sílẹ̀ nínú ọ̀gbun ayé. Ó yá, máa sọ di àdúrà pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù, yọ mí jáde. Orúkọ Jésù, yọ mí jáde nínú ọ̀gbun ayé tá a tì mí sí. Ó yá, yọ mí jáde kí n di aṣẹ́gun, kí n di alágbára. Jésù Kristi Olúwa wa, àmín. Àwọn láwùkámá sórékèmà, àwọn ìgbé ayé ogun kan wà tó máa tí o ti ń gbé láti inú ìgbà èwe rẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ bàbá rẹ̀ tán bá bu èpè báyìí, wọ́n máa bu èpè, èpè yẹn ó máa fò ní. Ìyá gan á máa ju èpè, bó ṣe ń jù sí bàbá ni bàbá ń ju èpè padà. Àwọn èpè wo ló ti gbé nínú ayé rẹ̀ tó jẹ́ wípé ó fa ogun sí inú ayé rẹ̀? Mo fẹ́ kó pe ẹ̀jẹ̀ Jésù sí, ó yá, lákòmò sòrè pa, pe ẹ̀jẹ̀ Jésù sí ayé rẹ̀, gbé ọwọ́ rẹ lé orí rẹ wípé lónìí mo rí orí mi bọnú ẹ̀jẹ̀ Jésù. Láti òní lọ, gbogbo èpè, èpè ìrandíran tá a ti gbé ayé mi sí, èpè ìrandíran, èpè ìyá, èpè bàbá, ègún ibi, ègún ọ̀ràn tá a ti gbé ayé mi sí, mo ní lónìí mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi, mo fi tú ara mi sílẹ̀, mo gbé ara mi jáde, mo yọ ara mi jáde kúrò nínú ìgbé ayé ogun. Ó yá, sọ fún Ọlọ́run. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Hallelujah. Ìwé Jákọ́bù orí 4 pàápàá sọ, ìwé Jacob orí 4 ẹsẹ̀ 1, ó ní níbo ni ogun ti wá? Níbo ni ọ̀tẹ̀ ti wá? Ó ní láàrin yín kọ́ náà ni. Ogun wo láti fi ọ̀rọ̀ ẹnu tó ń sọ, ọ̀rọ̀ ẹnu tí wọ́n gan ń sọ fún rẹ, tá a ti fi gbé ẹ wọ̀? Ìwà wo ló wà nínú ayé rẹ tí kò bá ti Ọlọ́run lọ, tí kò tiẹ̀ bá ti àwùjọ gan lọ pàápàá, èyí tó gbé ẹ sí inú ogun? Mo ní lónìí kó gbé ẹ̀wù ìgbéraga gbé kúrò nínú ayé rẹ, kó o gbàdúrà, kó o ríra rẹ bọnú ẹ̀jẹ̀ Jésù. Ó ní Námánì olórí ogun Síríà, ó ní ó jẹ́ ènìyàn ńlá nínú Olúwa rẹ̀, ó ní ṣùgbọ́n kan wà nínú ayé rẹ̀, ó ní adẹ́tẹ̀ ni. Gbogbo ṣùgbọ́n tó bá wà nínú ayé rẹ lónìí, mo fẹ́ kó o mú kúrò, kó o súnmọ́ Ọlọ́run. Ó ní ṣùgbọ́n kan bẹ nínú ayé mi, ó ní èmi kò fẹ́ mọ́ láti òní lọ. Ìgbé ayé ogun wo ló ń gbé tí o ò fẹ́ mọ́? Ó yá, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, sọ fún Ọlọ́run, gbogbo ìgbé ayé ogun tí mò ń gbèsè, èmi ò fẹ́ mọ́ láti òní lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, ìgbé ayé ogun tí mò ń gbé, ní orúkọ Jésù Kristi, ó yá, fi ẹ̀jẹ̀ Jésù bá mi parẹ́. Èmi ò fẹ́ gbé ìgbé ayé Mọ́. Èmi ò fẹ́ gbé ìgbé ayé ogun, wàhálà àti ìdààmú mọ́. Ìgbé ayé ogun tó ti gbé sí inú ayé rẹ, tó ti fi ń bá ayé rẹ jàjàkadì láti ìgbà èwe, lónìí ní orúkọ Jésù, máa bá Ọlọ́run sọ. Mo dẹ̀ mọ̀ pé Olúwa yóò gbọ́ àdúrà rẹ, yóò jẹ́ ìtẹ́wọ́gbà, àánú Ọlọ́run yóò dájú. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Ó ní ìwé Revelation 7:10, ó ní Olúwa yóò sì nu omijé gbogbo nù kúrò. Omijé wo ló wà ní ojú rẹ? Lọ́sàn-án lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ lálẹ́, omijé ni ṣáá. Lówùúrọ̀ lówùúrọ̀, omijé ni. Sọ fún Ọlọ́run pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta: omijé ojú mi ń béèrè fún àánú rẹ, omijé ojú mi ń béèrè fún àánú rẹ, ṣàánú mi Ọlọ́run. Olúwa, ṣàánú mi ní ilẹ̀ tí mo wà yóò yá, gba ilẹ̀ yìí fún mi, gba ìlú àjòjì yìí fún mi. Ara ni mí, ara ni ọkàn mi, ayé mi kò ní ìtumọ̀. Bàbá, ó yá lónìí, pẹ̀lú agbára màkóso rèké mà tó fi dá ayé àti ẹ̀kún, agbára tó fi dá gbogbo ohun dáradára, ó yá lónìí, wá fi tún ìgbésí ayé mi ṣe. Ó yá, sọ ìgbésí ayé mi di ọ̀tun. Ó yá, mú mi kúrò nínú ọ̀gbun ayé. Ó yá, dá mi lóhùn lásìkò, Ọlọ́run ìyanu. Má jẹ́ kí ọmọ aráyé rí mi jẹ níyà, Ọlọ́run. Ó yá, sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù. Wo ọdún yìí tún lọ, Jésù, wo ọdún yìí tún lọ o. Àwọn tó máa ràn mí lọ́wọ́, bàbá, bá mi ràn wọ́n lọ́wọ́. Wo ọdún yìí tún lọ. A tún ti bọ́ sínú oṣù keje, a ti bọ́ sínú oṣù keje báyìí. Oṣù keje yìí ní oṣù tí ó fi hàn wípé Olúwa sì parí ohun gbogbo, ó sì sinmi ní ọjọ́ keje. Olúwa sì sinmi. Olúwa parí ohun gbogbo tán, ó sì sinmi ní ọjọ́ keje. Kí ló wà nínú ayé rẹ tí kò ní ìsinmi? Kí ni ayé fi ń dà ọ́ láàmú? Wo ọdún yìí tún ti ń lọ. Àwọn tó máa ràn mí lọ́wọ́, yẹ gbé wọn dìde. Sọ́dí àdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Àwọn tó máa ràn mí lọ́wọ́, Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde fún mi wá. Àwọn tó máa ràn mí lọ́wọ́, tó máa yọ mí kúrò nínú ọ̀gbun ayé mi, tó máa yọ mí kúrò nínú ìdààmú ayé mi, ó yá, gbé wọn tọ̀ mí wá lónìí. Olúwa gbé wọn tọ̀ mí wá lórúkọ Jésù, kí ayé mi kó ní ìtumọ̀, kí n di aṣẹ́gun ní gbogbo ọ̀nà mi, kí n wọnú ìṣerere àti ayọ̀ lọ. Oṣù keje kó sọ mí sí ayọ̀. Gbogbo ogun kógun tó lè wà nínú oṣù keje yìí, má kó sóreke màmá Mòsè, mo ní kó di asán ní orúkọ Jésù níwájú mi, kémi di aṣẹ́gun, kí n lè wọnú ìsinmi mi lọ, kí n lè wọnú ìsinmi mi lọ. Jésù Olúwa wa, àmín. Wá gbàdúrà ní kíákíá, wá sọ fún Ọlọ́run, nítorí pé Olúwa fún Sólómọ́nù ní ìsinmi ní gbogbo ìrìn àjò ayé rẹ̀. Ó ní Dáfídì bàbá rẹ̀ ti jagun, ó ní wo, mo fún ọ ní ìsinmi. Agbára tí a fi fún Sólómọ́nù ní ìsinmi ní ìrìn àjò ayé rẹ̀, ó yá, fi ìsinmi fún ayé mi. Nítorí pé wò ó, tá a bá wo ẹni tó gbé ìgbé ayé ogun jù nínú ètí ìṣe Bíbélì, Dáfídì gbé ìgbé ayé ogun, ogun ní ọ̀tún, ogun níwájú, ogun lósì, ogun ní àárín. Dáfídì jagun pitipiti, màkó sẹ́rẹ̀kẹ́ màmá. Ó jagun yẹn débi wípé Olúwa sọ pé wá, o ò lè kọ́lé fún mi bí kò ṣe ọmọ rẹ Sólómọ́nù ló máa kọ́lé fún mi. Ogun wo ló ń jà láti ìgbà èwe? Bàbá rẹ àti ìyá rẹ ja ogun, wọn ò mà rí bí gbé ẹrù wọn sọ̀kalẹ̀. Wọ́n ja ogun títí títí tí wọn ò rí yàrá ẹyọ kan gbé. Ilé mẹrẹ́ǹtì nílé halfway náà fún wọn títí títí tí wọ́n fi dàgbà tó fi dògbò, inú ẹ̀ náà tún tọ̀wọ̀ sí. Ìwé Ìsíkẹ́lì ó sọ fún mi, ìwé Ìsíkẹ́lì 16 sọ fún mi, ó ní àwọn ó ní wọ́n ti pa òwe yìí. Ó rí pé òwe tá à ń pa nínú ìdílé rẹ yẹn, òwe tó ní agbára ni. Ogun tó jà ìyá títí, tó jà bàbá títí, ó sì ń bá wọn náà kiri. Sọ fún Ọlọ́run lónìí pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta: ogun tó ń jà mí, ó yá, máa jáde. Hey! Wàyé ká máa dá lérú bàyá o. Ogun ayé mi, ó yá, ẹ gbọ́rọ̀ Olúwa. Mo ní ogun ayé mi, ó yá, ẹ gbọ́rọ̀ Olúwa. Ó yá, jáde síta. Ogun ayé mi, ó yá, jáde kó lọ sọ́gun ìgbàgbé pátápátá. Ó yá, gbogbo òwe ibi máa kó sòrèké máa dà lérú bàyá o. Ó yá, máa jáde, máa wọlẹ̀ lọ. Aláṣẹ ẹbẹ̀ ló ní kó jáde síta. Ogun ayé mi máa wọlẹ̀ lọ. Jésù Kristi Olúwa wa, àmín.
Mo fẹ́ kó pe orúkọ Jésù, nítorí pé orí ètò àdúrà ló ń gbé alágbára kan. A ní òun kankan níwájú Ọlọ́run ju pé ká gbàdúrà lọ, ká yìí kò mọ̀ sóore kí máa sọ fún Ọlọ́run nísinsìnyí: mo fi èyí tí ń ṣe ìpilẹ̀ṣẹ̀ ayé mi lé ọ lọ́wọ́. Ó yá bàbá, máa bá ayé mi lọ nísinsìnyí. Gbogbo ikú gbà kò mọ̀ sóore bá. Mo ní gbogbo ikú, àjàkálẹ̀ àrùn, ìdààmú, ìgbé ogun, ìwàhálà, àìríjẹ, àìrímu lónìí, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ó yá, sọ́dàdúrà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, máa bá wí, kó máa parẹ́, kó máa parẹ́, kí n di aṣẹ́gun, kí n di aṣẹ́gun, kí n di aṣẹ́gun. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà yìí. Olúwa, ó ní ìwé Revelation ló sọ bẹ́ẹ̀, Revelation 13:21, ó ní bí ẹnikẹ́ni bá fẹ́ ká lọ sínú ìgbèkùn, ó ní ìgbèkùn náà ló máa lọ sí. Gbogbo ìgbèkùn kí ìgbèkùn èyí tí a ti so mímọ́ lórúkọ Jésù, ó yá, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ìgbèkùn ayé tá a ti gbé mi sí, ó yá, yọ mí jáde, yọ mí jáde, yọ mí jáde, yọ mí jáde, yọ mí jáde. Oṣù keje tá a wà yìí sẹ́, yọ mí jáde pátápátá nínú ọ̀gbun ayé, yọ mí jáde pátápátá nínú ọ̀gbun ayé. Mo ní lórúkọ Jésù, sọ mí di aṣẹ́gun, sọ mí di alágbára. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà nínú ìwé Ìsíkẹ́lẹ̀ 18 tó sọ, ó ní òwe tán ti pa yẹn, ó ní wọn ò ní parú ẹ̀ mọ́. Mo ní ní orúkọ Jésù Kristi ti Nasareti, ní agbára Jésù Kristi ti Nasareti, mo ní ní orúkọ Jésù Kristi ti Nasareti, gbogbo òwe tá à ń pamọ́ ẹ yẹn, gbogbo òwe tá à ń pamọ́ ilé ayé rẹ yẹn, mo ní ó dópin, ó dópin, ó dópin ní orúkọ Jésù, ó dópin ní orúkọ Jésù. Ò ní wà bákan náà mọ́ o. O ti di aṣẹ́gun, o ti di alágbára nínú Jésù Kristi. Ogun ayé rẹ ti ṣẹ́ wọlẹ̀. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé orí àdúrà ló ń gbà, agbára kọ́ ni a wà lọ́wọ́lọ́wọ́. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Prophetess Mary Araoye. Nọ́mbà wa tẹ́ ti lè pè wá òun ni 07944581543, 07944581543. Ó dìgbà kan náà, bye.